Àlàáfíà ni fún gbogbo àwọn ọmọ Ọlọ́run tí a ní àǹfààní láti wà nínú abẹ́ ìdánilẹ́kọ̀ọ́ yìí, pàápàá jùlọ fún gbogbo àwa ajíhìnrere eléyìí tí ó jẹ́ wípé àwa gan ni ẹ̀kọ́ náà ń dojú kọ. Mo kí wa lórúkọ Jésù. Èyí ni ìtẹ̀síwájú ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn ajíhìnrere. Ẹ̀kọ́ ìkarùn-ún òun ni ẹ̀kọ́ eléyìí tí à ń gbọ́ yìí. Ohun tí a ó sì gbé yẹ̀wò nínú ẹ̀kọ́ yìí náà ni mo pè ní Jésù yan àwọn 70 fún iṣẹ́ ìjíhìnrere àti ìjèrè ọkàn. Jésù Kristi ó yan àwọn 70 fún iṣẹ́ ìjíhìnrere àti ìjèrè ọkàn. Jésù yan àwọn 70, ó yàn wọ́n sínú iṣẹ́ ìjíhìnrere. Bí a ò bá gbàgbé, iṣẹ́ tí Jésù Kristi wá ṣe láyé ni láti dá ìrìn ènìyàn padà sí ọ̀dọ̀ Ọlọ́run ní kíkún. Iṣẹ́ tí Jésù Kristi torí ẹ̀ wáyé ni kí gbogbo ìrìn ènìyàn ó lè bá a padà sí ọ̀dọ̀ Ọlọ́run. Ní májẹ̀mú láéláé, àwọn ènìyàn ń gbìyànjú láti mọ Ọlọ́run, wọ́n ń gbìyànjú láti sin Ọlọ́run, ṣùgbọ́n kíkún àti wá sọ́dọ̀ Ọlọ́run, kíkún àti mọ bá a ti lè sìn, òun ni Jésù mú wá. Ìyìn rere ìròyìn ayọ̀ tó wà ńbẹ̀ ni wípé ní àkókò Jésù yìí, a nílò ìrúbọ mọ́. Ìyìn rere ayọ̀ tó wà ńbẹ̀ ni pé ní àkókò Jésù yìí, ayé ò nílò ká tún máa mú ewúrẹ́, àgbò, ẹyẹlé, àdàbà wá sọ́dọ̀ àwọn àlùfáà fún ìrúbọ fún àwọn ẹ̀ṣẹ̀ tá a ti dá. Àti bí Kristi Jésù ọmọ Ọlọ́run fún ayé, àti bí kó lè bá gbà wá là, àti bí láti lè pa iṣẹ́ èṣù àti ẹ̀ṣẹ̀ láti pààrọ̀. Àwọn ìròyìn ayọ̀ náà rèé pé Jésù Olùgbàlà ti fi ara rẹ̀ ṣe ìrúbọ fún ẹ̀ṣẹ̀ wa. Àwọn ìròyìn ayọ̀ ọbẹ̀ náà tí Jésù Olùgbàlà fi nílò àwọn ajínrere, ó náà ní pé láti lè kéde nípa àṣeparí iṣẹ́ ìgbàlà eléyìí tí Jésù ṣe. Jésù yan àwọn 70 fún iṣẹ́ ìjíhìnrere àti ìjèrè ọkàn. Ní àkókò iṣẹ́ ìránṣẹ́ Jésù Kristi nígbà tí ó fi wà ní orí ilẹ̀ ayé, Jésù yan àwọn 70 lẹ́yìn tí ó ti kọ́kọ́ yan àwọn àpòstélì rẹ̀ 12. Àwọn 12 ni Jésù kọ́kọ́ yàn gẹ́gẹ́ bí àpòstù. Ṣùgbọ́n ojoojúmọ́ oníṣẹ́ náà ń fẹjú sí. Jésù yan àwọn 12 bí àpòstù rẹ̀. Ṣùgbọ́n Yorùbá wípé omi tó bá máa ń wọ̀n ńlá ń rẹ́ láásí. Mélòó ni àwọn 12 fẹ́ ṣe nínú ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tó pọ̀ lẹ́jàntìrẹrẹ yìí? Ìtàn tí a mẹ́nubà yìí, òun la ó ṣe alábàápàdé nínú ìwé ìyìnrere ti Lúùkù, ìwé ìyìnrere ti Lúùkù orí 10, ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 24, Luke 10:1-24. Níbẹ̀ ni a ti rí bí Jésù ti yan àwọn ọmọ ẹ̀yìn míì lẹ́yìn àwọn àpòstélì 12. Ẹ jẹ́ kí wọ́n á ṣàlàyé ní kíkún bí Jésù ṣe ṣe é àti ìdí rẹ̀ tí ó fi ṣe bẹ́ẹ̀. Hallelujah o. Àkọ́kọ́, Jésù yan àwọn 70 yìí gẹ́gẹ́ bí irinṣẹ́ iṣẹ́ ìyìn rere.
Jésù yàn wọ́n gẹ́gẹ́ bí irinṣẹ́ iṣẹ́ ìyìnrere. Gbogbo àwa ajíhìnrere, ẹ kí hallelujah. Ìdí tí Jésù fi yàn wá rèé, ó yàn wá gẹ́gẹ́ bí irinṣẹ́ ìjèrè ọkàn. A dàbí irinṣẹ́ ìjèrè ọkàn. Ó ń lò wá lọ́wọ́lọ́wọ́ bí ohun èlò ìtúlẹ̀ láti lè ṣàwárí ọkàn àwọn ẹlẹ́ṣẹ̀, láti lè dá àwọn ẹlẹ́ṣẹ̀ padà sí ọ̀dọ̀ Kristi. Kì í ṣe àṣìṣe fún Jésù bí ó ti yan àwọn 70. Ó yan àwọn 70 yìí kí wọ́n bá lè jẹ́ ohun èlò ní ọwọ́ rẹ̀ fún iṣẹ́ ìyìn rere. Bí ó ti yan àwa náà gẹ́gẹ́ bí ajíhìnrere, káwa náà lè bá a jẹ́ ohun èlò fún iṣẹ́ náà. Hallelujah o. Mo wí pé àwọn àpòstélì 12 tí Jésù kọ́kọ́ yàn, ipa wọn ò lè ka iṣẹ́ yìí. Bẹ́ẹ̀ sì rèé, Jésù fẹ́ kí ìròyìn ayọ̀ ìjọba Ọlọ́run dé sí etí ọ̀pọ̀ àwọn ènìyàn. Nítorí náà ni ó ṣe yan àwọn ọmọ ẹ̀yìn 70 mìíràn sínú iṣẹ́ náà. Àwa lè béèrè pé ọ̀dà kí wàá ní iṣẹ́ àwọn àpòstélì Jésù 12? Hallelujah o. Jésù gbé àwọn 12 yìí kalẹ̀, ó yàn wọ́n gẹ́gẹ́ bí àpòstù rẹ̀. Àwọn 12 yìí ni àwọn tí ó súnmọ́ Jésù jùlọ. Yorùbá wípé bí òkú bá kú lágboolé, a máa kángun sẹ́nìkan ju ẹnìkan lọ. Bí ọ̀rọ̀ náà ṣe rí nu. Àwọn àpòstélì 12 tí Jésù kọ́kọ́ yàn yìí, ó ní wọ́n jẹ́ àwọn ọmọ ẹ̀yìn tí wọ́n rínú, tí wọ́n róde, tí wọ́n súnmọ́ Jésù, àwọn tí wọ́n súnmọ́ Jésù jùlọ nígbà tí Jésù wà nínú ayé. Àwọn 12 yìí ni àwọn ọ̀rẹ́ minú ẹ̀ tí wọ́n lè pìtàn, tí wọ́n sì lè sọ ní kedere nípa ẹni tí Jésù jẹ́. Ìdí tí Jésù fi pe àwọn 70 yìí, ìdí tó fi pè wọ́n náà ló fi pe àwa náà, ìdí kan ṣoṣo náà ni. Hallelujah. Ìdí tí Jésù fi pe àwọn àpòstélì rẹ̀, ìdí kan ṣoṣo náà ló fi pe àwọn 70. Ìdí tó fi pe àwọn 70, ìdí kan ṣoṣo náà ló fi pe àwa náà o. Jésù wípé ìkórè pọ̀, ṣùgbọ́n àwọn alágbàṣe, ìyẹ́ àwọn òṣìṣẹ́, wọ́n kéré, wọn ò pọ̀. Ìkórè pọ̀, ìkórè pọ̀, ṣùgbọ́n àwọn tí ó ṣiṣẹ́ láti kórè wọn ò tó nǹkan. A wá lè bi mí léèrè béèrè yìí wípé ní àkókò tá a wà yìí náà, ṣé Jésù sì tún nílò àwọn ajíhìnrere? Àkókò tó jẹ́ wípé ká tó gbé ẹsẹ̀ méjì sí mẹ́ta ti kan ṣọ́ọ̀ṣì, àkókò tí ṣọ́ọ̀ṣì ti pọ̀ yanturu, àkókò tí ṣọ́ọ̀ṣì ti pọ̀ bí yanrìn etí òkun. Ṣé Jésù sì tún nílò àwọn ajíhìnrere? Ìdáhùn sí ìbéèrè náà ni pé Jésù nílò àwọn ajíhìnrere o. Hallelujah. Bí ọ̀pọ̀ ọjọ́ tí à ń rí, bí ìjọ ṣe pọ̀ tó ní yanturu ní jaburata ẹ̀, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé bí àwọn ajíhìnrere bá tó kọ̀ láti ṣiṣẹ́, ìgbà náà ni àṣírí ni ọba tú. Ṣùgbọ́n torí pé a sì rí àwọn ajíhìnrere kọ̀ọ̀kan lẹ́nu iṣẹ́ náà ní àkókò yìí tí wọ́n ṣiṣẹ́ náà takuntakun, ó ní ò tí ìjì á mọ̀ wípé ọ̀pọ̀ àwọn ìtànká gẹ́gẹ́ bí ìjọ ni wọ́n èsì ìjọ. Kò sí ń tọ́kọ Ọlọ́run nípa iye ìjọ tó wà, nípa bí a ti ń ka ìjọ, ìjọ lágbájá, ìjọ tàmẹ̀dò, ìjọ dọ́là. Ohun tó kan Jésù ni pé iye ọkàn tá a rí kà fún Kristi.
Kì í ṣe iye àwọn tá a mú wá ṣọ́ọ̀ṣì o, bí ó ṣe iye àwọn tá a mú wá sọ́dọ̀ Jésù. Ìtọ́kàn Kristi nù. Kì í ṣe bí ìjọ ṣe pọ̀ tó. Ìjọ lè pọ̀ kí ọmọ ìgbàlà ọmọ tó nǹkan. Ìdí rèé tí àwọn ajínrere ò fi gbọ́dọ̀ sọ wípé nítorí pé ìjọ ti pọ̀, àwọn òṣìṣẹ́ náà mọ̀. Àtó bẹ́ẹ̀. Nítorí ohun tí àwọn àárín gẹ́gẹ́ bí ọ̀pọ̀ ló jẹ́ wípé kò tó nǹkan kan níwájú Kristi. Hallelujah o. Jésù wípé ìkórè pọ̀. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé nínú ìjọ gan-an àwọn ajínrere tó ń ṣiṣẹ́ láti mú àwọn ọkàn wa padà sọ́dọ̀ Jésù, àwọn tá a rí pé wọ́n wà ní church, àwọn tá a rí pé wọ́n wà ní church, àwọn ajínrere tó ń ṣiṣẹ́ lórí wọn láti mú wọn wá sọ́dọ̀ Kristi. Ṣe bí àwọn ẹni ara, àwọn èèyàn ayé, àwọn tí ò mọ Jésù, àwọn tí Jésù ò bá tán, àwọn la rán àwọn ajínrere sí. Ṣùgbọ́n ohun tó yà lẹ́nu wípé ọ̀pọ̀ náà àwọn tí ò mọ Jésù gan wá ṣọ́ọ̀ṣì, kì í sì ṣe pé wọ́n fẹ́ mọ Jésù. Ìdí táwa ajínrere fi gbọ́dọ̀ ṣiṣẹ́ nínú àti lóde nu. Ẹ rí i pé nínú ẹ̀kọ́ ìkẹrin ẹ̀kọ́ yìí, mo sọ fún wa nípa ohun tí àwọn ajínrere ń dojú kọ nínú ṣọ́ọ̀ṣì. Bẹ́ẹ̀ ni, nípa bí àwọn ọ̀pọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n jẹ́ ọ̀gá wọn bí wọ́n ṣe máa ń bá wọn jà nígbà tí wọ́n bá ń sọ òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ara ajínrere ò ní gbà, torí pé àwọn ohun tí ajínrere ń rí ń ta rèé tí wọ́n fi ń fi ìwàásù wọn kìlọ̀ ìwà fún àwọn ẹlẹ́ṣẹ̀. Ní tí wọ́n rí ń ta, ó yà wọ́n lẹ́nu pé náà là tó ń rí ṣọ́ọ̀ṣì. Ohun tí àwọn ajínrere ń rí tí wọ́n fi ń polongo ọ̀rọ̀ ìgbàlà wípé wá fàyè yín fún Jésù, ẹ má gbégbé ayé ìmọ̀, gbé ayé rárá rẹ, ẹ má gbé mọ́. Ó tún ya àwọn ajínrere lẹ́nu pé báwọn ṣe ń rí inú ayé táwọn fi ń pariwo làwọn tó ń rí ṣọ́ọ̀ṣì. Ìdí rèé tí àwọn ajínrere fi lè panu mọ́. Praise the Lord. Ajínrere ń wàásù nípa ìgbé ayé tí ò wu Ọlọ́run tí àwọn ẹni ara, àwọn èèyàn ayé ń gbé. Wọ́n rí wípé ọ̀pọ̀ nínú àwọn èèyàn ayé yìí ló wà ní ìhòhò tí wọn ò fi aṣọ bóra, tó lúkúlùkù àwọn obìnrin inú ayé tí wọ́n ya oníhòhò, tí wọ́n sì ya ìran aláìnítìjú. Ọ̀pọ̀ nínú wọn, wọ́n wọ síkẹ́ẹ̀tì tí ò dókè tí ò délẹ̀. Bí wọ́n bá jókòó, kò sí tí wọ́n fi la abẹ́ wọn. Ìrírí àwọn ajínrere rèé níta tí wọ́n fi ń polongo ìrere ìgbàlà kíkankíkan. Ṣùgbọ́n yà wọ́n lẹ́nu pé wọ́n tó dénú ìjọ, àwọn ajínrere tó rí àwọn èèyàn nínú ìjọ, ayé wọn ò sì yí padà. Ìdí tí iṣẹ́ inú àti sí òde fi kan àwọn ajínrere nù. Ní ìbẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí mo sọ fún wa wípé iṣẹ́ ajínrere kọjá ti inú ìjọ, bí kò sí pé kí ajínrere ó jáde. Ṣùgbọ́n lọ́pọ̀ ìgbà tí ajínrere ọba tó ṣiṣẹ́ nù ìjọ tó bá pọn dandan, ajínrere ò lè dákẹ́ sí àwọn ìwà ìbàjẹ́ tí ajínrere ń fi ọ̀rọ̀ Ọlọ́run takò níta, kó wá dé ṣọ́ọ̀ṣì kó rí kó wá panu mọ́. Ajínrere ò lè ṣe é. Ẹ̀yin ajínrere tẹ́ ẹ̀ gbọ̀jẹ̀gẹ́, ẹ̀yin ajínrere tẹ́ ẹ̀ gbà kí ẹnikẹ́ni ó pa yín lẹ́nu mọ́, ẹ ké hallelujah. Jésù wípé ìkórè pọ̀, ṣùgbọ́n àwọn alágbàṣe, àwọn tí ó ṣiṣẹ́ nínú oko ìkórè, wọn ò mọ̀ tó nǹkan. Ẹ̀yin ajínrere tó wà yìí, ẹ̀yin ajínrere àkókò yìí, a mọ̀ níṣẹ́ láti ṣe. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ipá wa gan ò lè kàṣẹ́ náà, àfi káwa náà gbàdúà kí Jésù olùgbàlà ẹni tó níṣẹ́ rẹ̀ kó rán ọ̀pọ̀lọpọ̀ àwọn ajínrere wá o.
Praise the Lord. Ó ní mo fi sọ fún wa nínú ẹ̀kọ́ tí a kọ́ kọjá. Ọ̀pọ̀ àwọn tí Ọlọ́run pè fún iṣẹ́ ìránṣẹ́ ìjèrè ọkàn, tí Ọlọ́run pè wọ́n gẹ́gẹ́ bí ajíhìnrere, ló jẹ́ wípé wọ́n ti tún ìpè wọn ṣe, wọ́n ti gbá lẹ́gbẹ̀ẹ́, wọ́n ti gbá lẹ́gbẹ̀ẹ́, wọ́n ti di àwọn ìránṣẹ́ Ọlọ́run onísọjí tó jẹ́ wípé ariwo ogun ni wọ́n ń pa ní gbogbo ìgbà. Ajíhìnrere tí ó lè wàásù ọ̀rọ̀ ìgbàlà mọ́ ju kí wọ́n máa gbé àwọn ìpàdé àdúrà bọ́lúgi kalẹ̀ fún àwọn èèyàn. Wọ́n ó sì sọ wípé àwọn lọ́ọ́ ṣèsọjí. Kí n lè lọ sọjí? Kí n lè lọ sọjí? Ohun tí ò yé ọ̀pọ̀ àwọn ajíhìnrere kan rèé o. Tá a bá sọ pé a fẹ́ ṣèsọjí, ìsọjí ò sí fún ayé. Àwọn kulẹ̀ ti kú pátápátá. Àwọn fẹ́ ṣèsọjí ọlọ́jọ́ mẹ́ta fún àwọn wo? Ṣé fáwọn ẹlẹ́ṣẹ̀ tí ètí ìmọ̀ Ọlọ́run lẹ́sẹ̀ sọjí fún? Àwọn ìkulẹ̀ tí ìmọ̀ Ọlọ́run. Àwọn tí ìsọjí wà fún ni àwọn ọmọ Ọlọ́run apẹ̀yìndà, àwọn tó ti ń rẹ̀ nínú ẹ̀mí, àwọn tí wọ́n ti mọ Jésù ṣùgbọ́n tí wọ́n ayé tó ń fẹjú mọ́, àwọn tí wọ́n fẹ́ padà nítorí àádáàádá ayé, ṣùgbọ́n nínú ìwà ìmọ̀kan àti òpè wa a ti da gbogbo ẹ̀rú, a ti da gbogbo ẹ̀rú nínú ẹ̀mí, a ti dàrú, a ti dàrú, a ti dàrú, a ti dàrú. Ìsọjí ọlọ́jọ́ mẹ́ta yóò wáyé ní gbàgede ibi báyìí o, níbi tọ́lọ́run ó ti lo bàbá wa jíhìnrere. Kí ló fẹ́ sọjí? A wà lórí pápá sọjí, a wà mọ́ gbàdúrà. Olúwa pa, Olúwa pa, Olúwa pa, Olúwa pa, Olúwa gbẹ̀mí, Olúwa gbẹ̀mí, Olúwa gbẹ̀mí, Olúwa gbẹ̀mí. Ẹ sọ̀rọ̀. Gbogbo ogun tó lónìí ráyé wá ikú kọ́ pa. Bí bá wá bí léèrè pé bulẹ̀ tí ń bọ̀, ẹ sọ wípé ẹ lọ fún iṣẹ́ ìyìnrere. Ìyìnrere kọ́ o, ìyìnrere kọ́ lélẹ́yìn o, ìyìn àdúà ni. Torí pé ní tá à ń pè ní iṣẹ́ ìyìnrere ni iṣẹ́ tá a ṣe tí mú ọkàn ẹlẹ́ṣẹ̀ wá sọ́dọ̀ Kristi. Ọ̀pọ̀ ajíhìnrere ni ò ní àkókò láti bá ẹlẹ́ṣẹ̀ sọ̀rọ̀ mọ́, ṣùgbọ́n wọ́n ti sọ ara wọn di kọ̀ǹtráktọ̀, alágbàṣe abánigbàdúà, evangelist. Ẹ rí ọ̀pọ̀ wọn lórí òkè tí wọ́n ti di alágbàṣe àdúà, alágbàṣe àdúà lọ́dọ̀ àwọn olówó, lọ́dọ̀ àwọn olóṣèlú. Àkókò òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà ní ti ń súnmọ́ yìí. Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ajíhìnrere lórí òkè tí wọ́n lọ mọ́ gbàdúrà fáwọn olóṣèlú. Ha, Olúwa, jí ó débẹ̀, jí ó débẹ̀. Ṣé iṣẹ́ tí Jésù pè ìfúnnu? Ṣé iṣẹ́ tí Jésù pè ìfúnnu? Àwọn tẹ́ ń sá kúbẹ́kúbẹ́ lábẹ́ wọn ìlọ́jẹ́ wípé wọ́n nílò Jésù ìgàn. Ẹ bá sọ̀rọ̀ gbàlà, ẹ wàásù ìrere Jésù fún wọn mọ́. Ìntẹ́ ẹ̀ bá fi ṣe bẹ́ẹ̀, owó ọwọ́ wọn ni wọ́n fi mú ìsọ sínú àpò wọn. Owó ọwọ́ wọn, owó ọwọ́ wọn, owó ọwọ́ wọn, owó ọwọ́ wọn. Kí ló fọ́ ojú ọ̀pọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run lónìí? Nínú tá à ń sọ yìí náà ni, nínú tá à ń sọ yìí náà ni, àwọn ìwà ìbàjẹ́ tó kún àárín àwọn ọmọ ìjọ lónìí ni àwọn ìránṣẹ́ Ọlọ́run pa ẹnu wọn mọ́, panu wọn mọ́. Àjẹbàjẹ́ ti sọ kọ́kọ́rọ́ sí wọn lẹ́nu. Àjẹbàjẹ́, kéèyàn máa jẹun lọ́nà òdì, ó sọ kọ́kọ́rọ́ sí wọn lẹ́nu. Wọ́n ti jẹ́ dodo, wọn ò lè sọ òdodo mọ́. Àwọn ọmọ ìjọ wọn lọ́dọ̀ọ́kùnrin lọ́dọ̀ọ́bìnrin, wọ́n jẹ nídìí ìbàjẹ́. Àwọn ìránṣẹ́ Ọlọ́run sì ń gba owó wọn, wọ́n ń gba owó wọn. Ọ̀pọ̀lọpọ̀ ọkàn ní wá ṣọ́ọ̀ṣì, àwọn ẹlẹ́ṣẹ̀ ń wá ṣọ́ọ̀ṣì, wọ́n sì ń kú nínú ìjọ bí ẹlẹ́ṣẹ̀ níbi tí àwọn ajíhìnrere wà, níbi tí àwọn ajíhìnrere wà. Ń tá a bá fi fi ọ̀rọ̀ ìgbàlà Ìwàásù ojúlówó ọ̀rọ̀ ìgbàlà mú wọn wá sọ́dọ̀ Jésù. Ogun la fi hàn wọ́n. Ogun la fi hàn wọ́n. Ogun la fi hàn wọ́n. Ìdè la fi hàn wọ́n. Àdúrà la fi hàn wọ́n. Èyí ò la fi mọ́ wá sọ́dọ̀ Jésù. Àwa náà la sọ pé kán wá gba búrẹ́dì, kán wá gba dùndú lọ́wọ́ Jésù. Ńlọ́fà tó fi jẹ́ wípé ìgbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ nínú wọn kò dùn mọ́, torí pé a kọ̀ láti sọ ojúlówó ọ̀rọ̀ Ọlọ́run fún wọn. Bó la ti sọ̀rọ̀ gbàlà fẹ́lẹ́sẹ̀ tẹ́lẹ́sẹ̀ ṣe é gbàgbọ́, àfẹ́ láti mọ̀yàn. Ohun tó kàn wá lákòókò yìí òun ni bí àpò wa ó ṣe kún. Ìránṣẹ́ Ọlọ́run, gbogbo ohun tẹ́ ń sọ ìsáwà ní jẹun ní iṣẹ́ yìí ni. Jésù ti lànà bá ti jẹun gẹ́gẹ́ bí ajíhìnrere nídìí iṣẹ́ yìí. Ṣùgbọ́n bí Jésù ṣe lànà ẹ̀ lẹ́ẹ̀, ó ṣòro láti tẹ̀lé ní àkókò yìí o. Ajíhìnrere mélòó ló lè ṣe? A sì débẹ̀ lónìí náà ni. Ẹlẹ́ẹ̀kejì, Jésù rán àwọn 70 yìí, ó rán wọn ní méjì méjì. Jésù ó rán wọn ní ẹnì kọ̀ọ̀kan. Kí nìdí? Jésù rán wọn ní méjì méjì sí gbogbo ìlú tí òun fúnra rẹ̀ fẹ́ lọ láti múra ọ̀nà fún. Àwọn méjì méjì tí Jésù rán yìí ló dàbí irinṣẹ́ ìlànà. Ẹ máa ń sùn ó, ẹ máa lọ wàásù ìrere ìjọba Ọlọ́run. Èmi náà ń bọ̀. Àwọn ìlọ kọjá lọ. Hallelujah. Kí ni téyìí ń sọ fún wa? Jésù Olùgbàlà ní ìran àkókò tá a wà yìí, ǹjẹ́ mọ̀ pé kò lè ṣiṣẹ́ ìgbàlà tí ó bá sí àwa ajíhìnrere? Ẹ gbọ́ mi. Bí Jésù ṣe ní agbára tó, tí orí ọ̀fẹ́ rẹ̀ sì pọ̀ tó lókè nílẹ̀ ní ayé àti ọ̀run, kò ní ọ̀nà míì tó fi lè gba ẹlẹ́ṣẹ̀ là bí ó ṣe láti pàṣẹ àwọn ajíhìnrere. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Jésù ò lè sọ̀kalẹ̀ wá látọ̀run báyìí kó sì gbé Bíbélì kó sì máa bá àwọn èèyàn sọ̀rọ̀ lójúkorojú? Àwa ẹni yóò lò, àwa ẹni ojú Jésù, àwa ẹni etí Jésù, àwa ẹni ẹnu Jésù. Jésù rán àwọn 70 ní méjì méjì ṣáájú rẹ̀. Àwa láàdórí pápá náà tá a sọ ohun Ọlọ́run fáwọn ènìyàn. Ìgbà yìí ni Jésù ó tó gba ọkàn ẹlẹ́ṣẹ̀ là. Ọ̀rọ̀ Olúwa wípé nípa gbígbọ́ ní ìgbàgbọ́ fi wá, àní gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Àwa yìí la kọ́kọ́ sọ ọ́. Àwa yìí ni Jésù ó wọnú wa tá a sọ ọ̀rọ̀ náà jáde káwọn èèyàn yòówù tó gbàgbọ́. Jésù rán wọn ní méjì méjì. Jésù kò rán wọn ní ẹyọ kọ̀ọ̀kan. Ó rán wọn ní méjì méjì sí gbogbo ìlú tí òun fúnra rẹ̀ fẹ́ lọ láti múra ọ̀nà fún un. Ìdí tí Jésù fi rán wọn ní méjì méjì ni wá kí wọ́n má ṣe máa dá iṣẹ́ náà ṣe ní àwọn nìkan. Oríṣiríṣi ọ̀nà ni ọ̀nà tí à ń gbà ṣe evangelism, tí à ń gbà kéde ìhìnrere. A ní ìkéde ìhìnrere olóríjorí, ìkéde ìhìnrere ìwọ kan èmi kan, a sì ń bọ̀ ńbẹ̀, á dínú ẹ̀kọ́ náà. Ìyẹn ni ọ̀nà tí a lè gbà jáde fún iṣẹ́ náà, a sì dínú ẹ̀ ńgbà tí a bá ń tẹ̀síwájú nínú àwọn ẹ̀kọ́ wa yìí. A ní ìjáde ìhìnrere oní méjì, a ní ìjáde ìhìnrere oní mẹ́ta tàbí jù bẹ́ẹ̀ lọ. Ọ̀kan nínú ìlànà yẹn ni Jésù ló ń bí méjì méjì, ọ̀ràn wọn ní méjì méjì, kí wọ́n má ṣe máa dá iṣẹ́ náà ṣe. Ìkejì, ọ̀ràn wọn ní méjì méjì kí wọ́n bá lè máa ran ara wọn lọ́wọ́. Ibi a bá ti ń sọ̀rọ̀ nípa méjì, à ń sọ̀rọ̀ nípa ìrànlọ́wọ́.
Níbi tí ẹnìkan bá ti fẹ́ ṣubú, ẹnìkejì yóò gbé dìde. Ìkẹta, ó rán wọn ní méjì méjì kí ẹ̀rí wọn bá lè ní agbára. Ẹlẹ́ẹ̀kẹrin, gẹ́gẹ́ bí Bíbélì ti wí, ènìyàn méjì sàn ju ẹnìkan lọ. Ibi tí ẹnìkan bá ti ṣe aláìlera tó nínú ọ̀rọ̀ náà, ẹnìkejì yóò ràn lọ́wọ́. A ti jáde ìhìnrere rí tó jẹ́ wípé ẹni tí ó ṣíwájú wa gẹ́gẹ́ bí adarí ìpín ibi tí àwa wà, ó tiẹ̀ ti ń bẹ̀rẹ̀ ìwàásù ọ̀rọ̀ Ọlọ́run ní ikọ́ bá gbé ní bá ń wúkọ́. Ó wú lẹ́kẹ̀ẹ́ ní à sọ́rí sà, ẹ pẹ̀lẹ́ sà, ẹ ṣé. Ó ń bọ̀rọ̀ ló tún wú lẹ́ẹ̀kejì ẹ̀kẹtẹ̀ kẹrin. Ó ní ẹni tí òun náà tó ní orí ọ̀fẹ́ ẹ̀ ló bára sọ fún wa wípé hallelujah, ẹ̀ dáàdì ẹ̀ máa bọ̀ báyìí, ló ń bá wa gbà. Hallelujah. So ohun tí iṣẹ́ ìjáde rere oní méjì tàbí jù bẹ́ẹ̀ lọ tó fi dáa nù. Ìdí ni wípé ẹni tí ń sọ̀rọ̀ lè nílò ìrànlọ́wọ́ pàjáwìrì. Ta ló fẹ́ ràn lọ́wọ́ tó bá jẹ́ pé òun nìkan ló jáde? Nínú ìlànà ìpín méjì tàbí jù bẹ́ẹ̀ lọ, ní àkókò ìjáde ìyìn rere, olúkúlùkù wa nínú ìpín náà ni a ní iṣẹ́ láti ṣe. Praise the Lord. Nígbà tí ẹni tí ó jẹ́ olórí nínú ìpín tó ń bá sọ̀rọ̀ ọ lọ, ẹnì kejì rẹ̀ òun lè máa ṣí Bíbélì fún ìtọ́kasí ibi tí ẹni náà sọ̀rọ̀ dé tàbí tó mú ọ̀rọ̀ rẹ̀ lọ. Ẹ gbọ́ mi, ẹnìkan tí a fi ọ̀rọ̀ sí lẹ́nu gẹ́gẹ́ bí adarí ìpín náà ni yóò máa sọ̀rọ̀, nígbà tí ẹnì kejì yóò wà ní ìgbáradì láti ka Bíbélì. Ẹ máa gbọ́ o, àwọn méjèèjì yóò wà ní ìgbáradì láti dáhùn ìbéèrè tí ó bá súyọ ní àkókò ìjáde ìyìnrere nínú ìfìmọ̀ṣọ̀kan àti ìfọwọ́sowọ́pọ̀ wọn. Oh, hallelujah. Àwa ajínrere wo láti láǹfààní láti jáde lọ fún iṣẹ́ ìjèrè ọkàn? Ẹ rí wípé bí a ti ń bá a lọ, àwọn àkókò kan wà tí àwọn tá a kọ́ lẹ́kọ̀ọ́ tí wọ́n sọ pé ẹjọ́ àwọn nílò àwọn níbèèrè inú ẹ̀kọ́ tí a kọ́ àwọn, pàápàá jùlọ àwọn ẹlẹ́sìn míì tó jẹ́ wípé wọ́n ti lọ kọ àwọn ìbéèrè kan sílẹ̀ nínú Bíbélì, tó jẹ́ wípé irú ajínrere bẹ́ẹ̀ tí ó bá múra, ó ṣeéṣe kó má lè ní ìdáhùn sí ìbéèrè wọn. Ìdí tí ẹnì kejì fi pọn dandan nínú sẹ́nà rẹ̀, Jésù mọ tí ń ṣe kó tó rán wọn ní méjì méjì. Ṣùgbọ́n àwọn ìlànà ìjáde ìrere kan kò nílò méjì bí kò sí ẹyọ kan, ẹnìkan lè ṣe. Sẹ́rí house to house evangelism, ìjáde ìrere ojúlé sí ojúlé, ó dára bá a bá pé méjì, ó dára bá a bá pé méjì, á sì débẹ̀, á débẹ̀. Ṣùgbọ́n àwọn ìjáde ìrere ẹlẹ́nìkan ó náà dáa, ṣùgbọ́n ní ọ̀nà tá a lè gbà ṣe é, a sì ń bọ̀ ńbẹ̀ nígbà tí a bá tó ń wọnú àwọn ẹ̀kọ́ wa. Ẹ gbọ́ mi o, mo wí pé àwọn méjèèjì wọ́n gbọ́dọ̀ máa gbé ara wọn ní ìgbọ̀wọ́ ní àkókò ìtàkùrọ̀sọ wọn pẹ̀lú ẹni tí wọ́n bá sọ̀rọ̀. Kì í ṣe wípé nígbà tí ẹni àkọ́kọ́ tá a fọ̀rọ̀ sí lẹ́nu láti sọ̀rọ̀ bá ń bá ẹnìkan sọ̀rọ̀ ní ẹnì kejì tàbá wa tó kọ́ àlọ́ mọ́ ṣe tó bá wùwà. Rárá o, ohun tá a bá bá lọ sójú ogun là á kọjú mọ́. Gbogbo ọkàn àti ara wa gbọ́dọ̀ wà ní ibi tí ẹni tó ń sọ̀rọ̀ ti ń sọ̀rọ̀ yìí. Ojú wa gbọ́dọ̀ ríran kedere ní àkókò náà, ká mọ wo gbogbo tí ń lọ ní àyíká. Etí wa gbọ́dọ̀ ṣí sílẹ̀ láti máa gbọ́ ohun tó ń ṣẹlẹ̀. Ìdí tí ẹnì kejì fi pọn dandan nínú ìyìnrere ojúlé di ojúlé nù wò. Ẹ gbọ́ mi, àwọn méjèèjì gbọ́dọ̀ jọ mọ́ ní àkókò ìgbáradì Fún ìjíròrò nínú Bíbélì àti àdúrà àgbà papọ̀. Hallelujah o. Ṣe rí àwọn tá a bá mú jáde fún iṣẹ́ ìjèrè ọkàn, àwọn tá a bá jọ lọ, wọ́n gbọ́dọ̀ ní àkókò fún ìjíròrò nínú Bíbélì, á jọ jókòó papọ̀. Ṣe rí ijó tá a bá jó níta tí ó bá yẹ ni, á ti kọ́kọ́ jó nínú ilé ẹni, àwa gan á ti kọ́kọ́ kọ́ra wa. Ní ló fi jẹ́ pé ajínrere mi gbà tó bá dé, tí ó bá dé orí pápá ìyìn rere, àdúgbò tó ti fẹ́ sèyìn rere, tàbí tó bá fẹ́ bá sọ̀rọ̀ Ọlọ́run, ló jẹ́ wípé wọ́n máa ń gba ọ̀rọ̀ mọ́ wọn lọ́wọ́. Àwọn èèyàn máa ń gba ọ̀rọ̀ mọ́ wọn lọ́wọ́. Wọ́n bá fìdí wọn gúnlẹ̀, àwọn tẹ́ ẹ fẹ́ kọ́, àwọn tẹ́ ẹ fẹ́ sọ̀rọ̀ Ọlọ́run fún, àwọn yóò wá padà máa sọ̀rọ̀ tí wọ́n fún yín. Wọ́n bá pa yín lẹ́nu mọ́. Torí wípé ọ̀pọ̀ àwọn ajínrere gan ni ò tí ì dàǹgájíá tó nínú iṣẹ́ náà kí wọ́n tó jáde. Nítorí náà, a nílò kí àwa group, àwa igun tí a fẹ́ jáde rere, tá a bá ti jẹ́ méjì, kọ́rọ̀ wọn mọ́ bá máa tà sí, a kọ́kọ́ kọ́ ara wa ná, a kọ́kọ́ kọ́ ara wa ná. Àwọn ẹsẹ̀ Bíbélì tá a fi sọ̀rọ̀, a ti kọ́ jáde. Ẹnì kìíní tí ó sọ̀rọ̀ yóò ní, ẹnì kejì náà òun náà ní lọ́wọ́. A ti jíròrò nínú rẹ̀, a sì ti jọ gbàdúrà àgbà papọ̀ kó tó di wípé a jáde fún iṣẹ́ náà. Ẹ gbọ́ mi. Àwọn méjèèjì, a mọ̀ sọ̀rọ̀ nípa bí Jésù ṣe rán àwọn 70 ní méjì méjì. Tó bá jẹ́ pé àwa méjì la jáde fún iṣẹ́ náà tàbí jù bẹ́ẹ̀ lọ, àwa méjèèjì gbọ́dọ̀ jọ máa rí gbogbo nǹkan bákan náà ní àkókò ìjáde ìrere láìsí títakò ara wa. Fún àpẹẹrẹ, adé ibi a ti fẹ́ wàásù àti déwájú àwọn èèyàn náà, ìrere Jésù Olùgbàlà ni amúwá o. Ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 15 wípé Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́. John 3:15 wípé Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́. Ẹni tó ń báyàn sọ̀rọ̀ tí àwa tẹ́lẹ̀ ló ń sọ báwọn wípé John 3:15 wípé Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́. Sẹ́wọ̀n pé àṣìṣe ti wà lórí ẹsẹ̀ ọ̀rọ̀ náà tí ẹni yẹn sọ? Kì í ṣe John 3:15, John 3:16 ni. Ṣùgbọ́n àwọn tí kúkú bá sọ̀rọ̀ yìí, àwọn ọmọ ibi tó wà. Tẹ́ ń gbọ́? Kì í wá sí pé lójú ẹsẹ̀ láti mọ̀ sí pé rárá o, Evangelist Alabiya, John 3:15 kọ́, John 3:16 ní jàre. Àwọn tá à ń bá sọ̀rọ̀ lóhun ti rí a gẹ́gẹ́ bí òpè. Kí wọ́n á ní tá a sì tá a bá fẹ́ kí àtúnṣe ó wà lórí ẹ̀sìn ọ̀rọ̀ Ọlọ́run yẹ, a wà dákẹ́. A ti mú gbólóhùn yẹn sí orí wa tàbí karakọ́ sínú ìwé ìléwọ́ tí ń bẹ lọ́wọ́ wa. John 3:16 kìí ṣe John 3:15. Sẹ́rẹ́ nígbà tí olùkọ́ni bá wá parí, ajíhìnrere bá wá parí ọ̀rọ̀ rẹ̀, wọ́n lè sọ pé àwa ni ká gbàdúrà tàbí evangelist Àìná, èyí náà ṣe àfikún. Níta kan sọ ni wípé àwògbóní fún orúkọ Olúwa lókè ọ̀run. Gbogbo ẹ̀ náà ni ajíhìnrere ti bá wa sọ yìí o. Ìwé John 3:15 tí wọ́n pè fún wa lẹ́ẹ̀kan, John 3:16 ni. So ó kà báyìí wípé sẹ̀rí báyìí. Kí sí pé ńgbà tí ẹni yẹ sọ tó ṣàṣìṣe, a lè fẹ́ pé ẹsẹ̀ Bíbélì ká sì pè ó nọ́mà. Ọlọ́run nìkan ló pé nínú gbogbo, Ọlọ́run nìkan ló pé nínú gbogbo. Àìmọye ẹ̀kọ́ tí mo bá fẹ́ kọ́ ńgbà mẹ́tọ̀ jẹ́ wípé màá ti ṣe recording, màá ti parí gbogbo ẹ̀ tán, màá tiẹ̀ ti send ẹ̀ sáwọn èèyàn, màá ti send ẹ̀ sínú group. Ó lè fẹ́ẹ̀ tó bí ọjọ́ kejì sí kẹta tí n bá láǹfààní láti gbọ́ ọ padà, màá rí pé àṣìṣe wà nínú ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run tí mo pè tàbí àṣìṣe wà nínú ẹni tí mo dárúkọ. Fún àpẹẹrẹ, ẹ̀kọ́ tí à ń kọ́ lọ nínú ẹ̀jẹ̀ jíjẹ́, mo ń dákọ Jákọ́bù ni ẹni tí a fẹ́ lò gẹ́gẹ́ bí case study. Ṣùgbọ́n láàrin kẹnu ẹ̀kọ́ yẹ, Mo ti ń pe Jákọ́bù bọ̀, Jákọ́bù, Jákọ́bù. Ìgbà mi wà tó yẹ pé Dáfídì kó sí mi lẹ́nu. Hallelujah. So Ọlọ́run ló pé nínú gbogbo. Ọlọ́run ló pé nínú gbogbo. Ènìyàn lè ṣàṣìṣe. Kí wá sí wípé nígbà tí ẹ̀sìn bá wáyé ní àkókò tí ẹni yẹn ń sọ̀rọ̀ Ọlọ́run lọ́wọ́, láwàdàdúrà rárá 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 jẹ́ sọ yẹ ẹsẹ̀ Bíbélì yẹn kọ́ John 3:16 ni. Láwà tó mọ bára wa jà. Níwájú àwọn tí à ń wá ẹ rí wípé a ti fi ọwọ́ ara wa dá nǹkan rúnù. Torí náà, àwa méjèèjì gbọ́dọ̀ jọ máa rí gbogbo nǹkan bákan náà ní àkókò jáde rere láìsí títakò ara ẹni. Ẹ̀yin ará ní Olúwa, ẹ má gbàgbé wípé ìforúkọsílẹ̀ ń lọ lọ́wọ́lọ́wọ́ fún ilé ẹ̀kọ́ Bíbélì fún àwọn ìránṣẹ́ Ọlọ́run, Bible College. Fún gbogbo àwọn tí a bá fẹ́ darapọ̀, 5,000 naira ní owó ìgbaniwọlé. Bí a bá ti san 5,000 yẹn, a ò sanwó mi mọ́ títí tá a fi parí ẹ̀kọ́ fún oṣù 6. Bàbá ti wá parí ẹ̀kọ́, àwọn tó bá wù láti gba ìwé ẹ̀rí àti PDF ẹ̀kọ́, wọ́n kàn sanwó ìdákọ̀mù, owó péréte láti gbà ní. Ẹ̀ẹ̀mẹ́ta lọ́sẹ̀ là ń pàdé fún ẹ̀kọ́, Wednesday, Thursday, Friday ní aago 8 àṣálẹ́. Orí fóònù wa la ti ń pàdé, online ní WhatsApp. So ó rọrùn púpọ̀ bí ẹ̀yin náà bá fẹ́ láti jẹ́ àkópa. Àwa aránṣẹ́ Ọlọ́run tá a ti wà lẹ́nu iṣẹ́ náà, ìmọ̀ ìpọ̀ jù, á máa kẹ́kọ̀ọ́ ní títí Jésù yóò fi dé. Àwa tí a jẹ́ òṣìṣẹ́ nínú ìjọ, ẹ̀já wa náà máa bọ̀ láti wá forúkọ sílẹ̀. Àwa tí a jẹ́ ọmọ Ọlọ́run tá a nífẹ̀ẹ́ sí ẹ̀kọ́, kò sí ẹ̀kọ́ tó sọnù, ẹ̀já wa náà máa bọ̀ láti wá fi orúkọ sílẹ̀. Fáwa tá a bá nífẹ̀ẹ́ láti darapọ̀, ẹ kàn sí orí WhatsApp nọ́mbà mi yìí, +2348124247703. Fáwa tí a wà ní orílẹ̀-èdè míì nìyẹn o, +2348124247703. Fún àwa tí a wà ní Nàìjíríà, 08124247703, 08124247703. Bákan náà, àwọn méjèèjì gbọ́dọ̀ máa pe ara wọn sí àkíyèsí ní ọ̀nà ìfẹ́ níbi tí wọ́n ti sì ṣe ní àkókò ìjáde ìhìnrere, ìyẹn nígbà tí wọ́n bá padà sílé. Tó bá jẹ́ wípé a ní àǹfààní àtúnṣe ní àkókò náà, tá bá wá padà sílé nínú ìfẹ́, Evangelist Alabi, ìgbà tí a dé ibi báyìí ọ̀dọ̀ àwọn mọ̀mọ́ tí wọ́n ń ta ata, ṣé nísàlẹ̀ rárá o, àwọn mọ̀mọ́ tí ń ta ata lókè, ibi kẹta tá a dé tá a ti bá wọn sọ̀rọ̀ Ọlọ́run, àwọn kan wà tẹ̀sọ̀ tẹ̀sọ̀ tẹ̀sọ̀, mo rí i pé kò rí bẹ́ẹ̀, báyìí báyìí báyìí. Á pera wa sí àkíyèsí lọ́nà ìfẹ́. Kò sẹ́ni tó mọ̀ tán, kò sí ẹni tó mọ̀ tán, Ọlọ́run ló jẹ́ ẹni tó pé jùlọ. Orúkọ ti Jésù Kristi yóò dára fún wa. Ẹ jẹ́ á ṣe àgbéyẹ̀wò ẹlẹ́ẹ̀kẹta, ìlànà èrè fún iṣẹ́ náà. Ìlànà èrè fún iṣẹ́ náà. Ẹ mọ̀ pé nínú ẹ̀kọ́ tí a kọ́kọ́ já, mo sọ fún wa wípé àwọn ajínrere kan wà tó jẹ́ wípé Ọlọ́run ò fún wọn lóore ọ̀fẹ́ láti dá ṣọ́ọ̀ṣì lẹ̀. Iṣẹ́ ìránṣẹ́ wọn sì tún tayọ inú ìjọ tí wọ́n wà. Àwọn ajínrere kan wọ́n mú iṣẹ́ yìí ní ọ̀kọ̀ọ̀kan débi wípé ó ti gba iṣẹ́ lọ́wọ́ ẹlòmíì tó jẹ́ pé iṣẹ́ ìjáde ìrere nìkan sọ ó ní wọ́n ń ṣe. Bó wá ní àtijẹ àti múrú wọn, Jésù ti lànà ẹlẹ́. Ẹ máa bọ̀. Jésù ó fún àwọn 70 tí ó rán ní méjì méjì ní ìlànà èrè, reward, nípa ohun tí wọ́n máa jẹ. Jésù sọ fún wọn pé kí wọ́n má ṣe mú àsùnwọ̀n, àpò tàbí bàtà. Jésù wí fún wọn pé tí wọ́n bá ti ń lọ fún iṣẹ́ náà, wọn ò gbọ́dọ̀ kí ẹnikẹ́ni lójú ọ̀nà. Hallelujah. Jésù wí pé ẹ má ṣe mú nǹkan kan dání tẹ́ bá ń lọ fún ìrìn àjò iṣẹ́ ìyìn rere.
Jésù pé tẹ bá ti wá ń lọ, ẹ má kí ẹnikẹ́ni. Ìdí ni wípé Jésù ò fẹ́ kí ohunkóhun kó dí wọn lọ́wọ́ fún iṣẹ́ náà. Tí ẹ bá gbàgbé, ìgbà tí Gíhásì rán ẹ sọ́rí, ìgbà tí Èlíṣà tí ó rán Gíhásì níṣẹ́ tó fún lọ́pàá rẹ̀ pé kó lọ fi kan òkú ọmọ obìnrin kan tí ó kú ní májẹ̀mú láéláé, ó kìlọ̀ fún pé bó ṣe ń lọ, má kí ẹnìkankan lójú ọ̀nà o. Kò fẹ́ kí ohunkóhun ó dí lọ́wọ́. Jésù náà wípé bẹ́ẹ̀ náà bá ń jáde lọ fún sẹ́jìrì ọkàn, ibi ẹ lọ ní ẹ gbájúmọ́. Ẹ ń bá kí yín, ẹ má dáhùn, ẹ má dẹ́nì kankan lóhùn. Kìí ṣe wípé Jésù fẹ́ ká jẹ́ elétí dídi sáwọn tó ń kí wa, ṣùgbọ́n tó ń sọ ni wípé ẹ má gbà kóhunkóhun ó dí yín lọ́wọ́ tẹ́ ẹ bá ń jáde lọ fún sẹ́yìn rere. Ọ̀pọ̀ ló ń jáde lọ fún sẹ́yìn rere, ṣùgbọ́n tí wọ́n ti fi ohun kan dí ara wọn lọ́wọ́. Bó la ṣe ń fi àwọn nǹkan dí ara wa lọ́wọ́, a máa bá a pàdé inú ẹ̀kọ́ yìí. Ṣùgbọ́n ohun tá a jẹ, ohun tá a jẹ, ohun tá a jẹ, ohun tá a mu, tá a nà, tá a lò, tá a fi bora, bí Jésù sì wá sọ fún wa rèé. Nínú ìwé John 10:4-8, Jésù sọ fún wọn pé ohunkóhun tí wọ́n bá gbé fún wọn ní ilé, tí wọ́n bá ti gbà wọ́n ní àlejò ni kí wọ́n jẹ. Jésù pé gbogbo tí wọ́n bá ti gbé fún ẹ jẹ. Bóyá wàásù ìrere lọ sí ibi tó jìnnà, kò sáǹfààní láti dé ní ọjọ́ náà. Ẹni tó rán wa ń sẹ́ká tó dé ibi tá à ń lọ yóò ti pèsè àwọn aláàánú ńlẹ̀ fún wa, tí yóò bọ́ wa, tí yóò fún wa ní àwọn ohun tá a nílò. Àkàìmọye irú ẹ̀ tí Jésù Olùgbàlà ti ṣe dáadáa ní àkókò tá a wà yìí. Àwọn aláàánú tí Olúwa ti rán ṣáájú, nígbà tí a ti pinnu, tí a ti gbàdúrà pé Olúwa, agbègbè tí mò ń mú ìyìnrere lọ yìí, lọ tẹ́lẹ̀ ẹ̀bẹ̀ dè mí. Ìdí rèé tí a fi gbọ́dọ̀ yọ owó àdúrà sẹ́yìn ní ibikíbi tí a bá fẹ́ mú ìyìnrere lọ. A gbọ́dọ̀ kọ́kọ́ ti pe ẹni tó ní sẹ́sẹ́nu sẹ́ rẹ̀. Torí náà ẹ má jẹ́ á bẹ̀rù nípa ń tá a jẹ, tá a mu, tá a wọ̀, tá a lò. Ẹni tó pè wá yóò ti gbé ẹnìkan dìde fún wa ní ibi tí à ń lọ. Ọ̀pọ̀ ló ń ṣiṣẹ́ ìlọ́nà òdì. Lọ́nà wo? A tẹ̀síwájú, a sì máa ṣàkíyèsí ṣíṣe iṣẹ́ ìrere ìlọ́nà òdì nínú irú èyí tá à ń rí lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n pera wọn ní àwọn ìránṣẹ́ Ọlọ́run ní àkókò yìí. Iṣẹ́ ìyìnrere yìí, iṣẹ́ ìjèrè ọkàn yìí, à ń ṣe láti mú ọkàn wá sọ́dọ̀ ẹlẹ́ṣẹ̀ ni. À ń ṣe láti mú ọkàn ẹlẹ́ṣẹ̀ wá sọ́dọ̀ Jésù ni. Iṣẹ́ ìránṣẹ́ ìjèrè ọkàn yìí, à ń ṣe láti mú gbogbo òfin àti àṣẹ Ọlọ́run tó rọ̀ mọ́ ìpè wa gẹ́gẹ́ bí ajíhìnrere sẹ́ni. A ní ìpín àdéhùn pé Olúwa, mo fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, wá ṣe ń báyìí fún mi kí n tó ṣe. Rárá, a gbọ́dọ̀ rí gẹ́gẹ́ bí oore ọ̀fẹ́ tá a rí gbà pé Ọlọ́run pè wá fún iṣẹ́ náà. Iṣẹ́ tá a gbọ́dọ̀ ṣe ni. Praise the Lord. Ẹ má jà ní lọ́kàn láti sọ ara wa di ọlọ́rọ̀, di olówó nínú iṣẹ́ yìí o. Èrè wa ń bẹ láyé tá a wà yìí, bẹ́ẹ̀ sì ní ń bẹ ní ìjọba Ọlọ́run. Ṣùgbọ́n ó ṣeé ṣe o nínú iṣẹ́ yìí. Ó ṣeé ṣe nínú iṣẹ́ yìí. Bí ó bá wu Olúwa, bó bá wù bẹ́ẹ̀, tó bá wù bẹ́ẹ̀ láti sọ wá di ńlá, tó bá wù bẹ́ẹ̀, ó sì lè jẹ́ wípé gbogbo bá a ṣe ṣe tó náà, a kàn ń kọ àwọn èrè wa lẹ̀ di ìjọba rẹ̀ ni, bó bá wù bẹ́ẹ̀. Ṣùgbọ́n kì í ṣe ìtawà padà lójú ọ̀nà pé Olúwa, mo ti fi gbogbo rẹ̀ lẹ̀ fún ọ, kí ló dé táyé mi rí báyìí, torí náà òun ò ṣiṣẹ́ ìmọ̀. Rárá, àìkó sínú odò sẹ́yìn rere mọ́ tán, àìkó sínú odò sẹ́yìn rere tán káwa máa kó tútù. Èrè tàbí ohun tó lè dùn mọ́ Ọlọ́run jù ní bá a ṣe mú ọkàn ẹlẹ́ṣẹ̀ wá sọ́dọ̀ Jésù. Á gbà èrè rẹ̀. Ohun tó lè jẹ́ èrè tiwa nù, yóò fún wa ní tí à ń fẹ́, yóò fún wa ní ohun tí ara. Ìbéèrè àwọn àpòstélì Jésù rèé pé àwa tá a ti fi lépọ̀nà wa sílẹ̀ tá à ń tọ̀ lẹ́yìn, kí ni ó jẹ́ ìpín wa? Jésù sọ fún wọn pé ní ayé ẹ̀kọ́ àkókò yìí wọ́n gbà Àti wípé èrè wọn tún dájú ní ìjọba Ọlọ́run. Ẹ wá gbọ́ o, bóyá ọwọ́ wa tẹ èrè tara tàbí ọwọ́ wa ò tẹ̀, ẹja lépa tòkè. Ìyẹn ni ò gbọ́dọ̀ bọ́ lọ́wọ́ wa. Ẹ ṣe lásán. Àtọdún tí mo ti ń kéde ìyìn rere, ayé mi ò yí padà. Mọ́mí dàdí, ayé yín yí padà. Ayé yín yí padà. Èyí bá ṣe pé Olúwa sí lójú ẹ̀mí ni, kẹ́ ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èrè tó ń dúró dè yín lókè. Ẹ bá tún tẹra mọ́ jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ á túbọ̀ ṣe iṣẹ́ náà sí. Ẹ jẹ́ á ṣe é, torí pé àìgbọ́dọ̀ mọ̀ sí òní iṣẹ́ yìí jẹ́ fún wa. A ò ní jẹ̀bi, a ò ní jẹ̀bi, a ò ní jẹ̀bi ní orúkọ ti Jésù Kristi. Fún àwa tí a bá ní ìbéèrè, àwa tí a wà nínú gúrùpù àwọn ajínrere, ẹ fi ìbéèrè yín ṣọwọ́, a ó sì mọ̀ dá wa lóhùn láìpẹ́. Lórúkọ Jésù Kristi yóò dára fún yín o. Tìyín ní tòótọ́, Ọlásùnkànmí Àlàbí, Jésù ń bọ̀. A ó tún pàdé ní inú ẹ̀kọ́ ìkẹfà, ẹ̀kọ́ ìtọ́badì ní ọ̀sẹ̀ tí ń bọ̀, ìyẹ́ bí Kristi bá fẹ́. Kí àlàáfíà Jésù àti orí ọ̀fẹ́ rẹ̀ kí ó máa bá gbogbo yín gbé. Àmín ní orúkọ ti Jésù.